Ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́. Mo kọ́ ní kí n sáré wá explain nǹkan kan fún yín ni. Ìkan náà àwọn fans mi, ó make comment and ó sọ wípé kí n change style irun mi. Mo wá ní tó bá yẹ pé ẹnì kan tí mo fi pé kò kí n ṣe novice ni, màá kọ̀ wò pé mo lè block ẹ̀, but ó yẹ kí n explain because a lot of other people lè máa rò bí a pé, ah, kí ló dé tí Àǹtí Yinka ò change style irun wọn? Irun tó wà lórí mi, sister locks ni, and it's my natural hair, and ó dẹ̀ níye time, weeks téèyàn láti gbé. I'm supposed to carry my hair for 6 weeks, so bó ṣe wà lórí mi yìí, bíyá kò tí lè ju bíyá bí bóyá four lọ, is my natural hair. Tí n bá tú sílẹ̀, ó dé ìdí mi lẹ́yìn. Ibi báyìí, àwa ní standard. Gbogbo ibi iṣẹ́ téèyàn bá ti ń ṣiṣẹ́ ní standard ti wà. A dẹ̀ ní SOP, operating standard operating procedures, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Ibi tí mo ti ń ṣiṣẹ́, irun mi ò gbúdọ̀ débẹ̀ yẹn láéláé, because gbogbo nǹkan tá a máa ń ṣe, àwa máa ń ṣe risk assessment. So mo láti pack irun mi ni. So kí ni mo fẹ́ tú irun mi sílẹ̀ fún? To entice kí wọ́n ba lè sọ pé mo fine, àbí kí wọ́n ba lè sọ pé mi ò lówó? For me, tí mo máa jókòó every time tí n bá lọ retwist irun mi, ó kéré jù for that 6 weeks, ó kéré jù £140 ni màá san. Tí n bá tó tí 6 weeks yẹn bá lé lẹ́yọ kan, màá san for each week tó bá lé, £20 extra ni. So tó bá lé week ẹyọ kan, màá san £20, £160. So £160 or £140 nísìn, £140 should be about ₦350,000 nísìn, ₦350,000 nísìn. But the good thing is that is my natural hair. Tí n bá tú, ìdí mi ló máa wà. Dẹ̀mọ́ ò ní gbà níbi iṣẹ́ mi. Kò ṣe pé wọ́n máa lé mi síta, bọ̀ èmi gan fúnra mi mọ̀ pé it's not right. Kò sẹ́ni tó máa lé mi, you understand? Kò sẹ́ni tó máa lé mi pé bó ṣe ṣe, but èmi gan, for risk fún ara mi, to protect myself fún ara mi, kì í ṣe risk assessment, mo mọ̀ pé kò right láti have irun mi kó gùn bẹ́ẹ̀ yẹn kí n máa gbé káàkiri. So nígbà ní bó dẹ̀ ṣe wà yìí, nǹkan tá máa fi fún, nǹkan tá máa ń fi sí òun ni water based oil. Mo lè fi irun mi wẹ̀ tó bá wù mí. Bí bá fẹ́ wẹ̀, mo lè wẹ̀ látorí, kò bá jẹ́. So tí bá wẹ̀ látorí nígbà míì, ìjọ tó bá dẹ̀ tí bá ti fẹ́ lọ túnṣe, màá tú, màá tún fọ̀. Ṣó ti yé yín? But ẹ má, you get used to it. Tẹ bá ti rí mi tí bá ti pack irun mi, tí ò bá tí pé time tó yẹ kí n tú, bóyá tí n bá tú sílẹ̀ tẹ máa ń rí yẹn, bóyá jẹ́ bí maybe ó ti kù 2 weeks tí mo máa lọ síbi tí mo ti fẹ́ lọ ṣe, màá túlẹ̀ pé kátẹ́gùn fẹ́ sórí mi. Otherwise, kò sí nǹkan tí mo fẹ́ tú fún. The hair I'm carrying is my natural hair. Kò sí attachment ẹyọ kan báyìí, kékeré báyìí, kò sí lórí mi. Gbogbo irun tó wà lórí mi, tèmi ni. Ó dẹ̀ gùn dé mi lábẹ́ ní ẹ̀yìn. So kò easy bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Àní bí báyìí, àwọn òun ṣe gbogbo life tẹ́yìn live yẹn, kẹ́ change wig, kẹ́ ṣe gbogbo ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀rọ oúnjẹ jẹ, ẹ̀rí lè sùn, bó tiẹ̀ jẹ́ pé wig yẹn òbò lẹ fi ń gbà á, àwọn òun ṣe yẹn ń bí, not gbogbo èèyàn o. Àwọn òun ṣe pé kò sẹ́ni tó fẹ́ live fake life níbí báyìí. So kí n lè kí túnú lẹ̀ láti wá entice yín or láti bá lè mọ̀ pé kẹ́ lè mọ̀ pé bí mo fine or anything àbí kinní kan. Àwọn ò ń ṣe bí à ń live fake. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bí òkè ń live fake life. Ibi tí mo ti ń ṣiṣẹ́ ló matter, ọ̀nà fún ọ̀nà ọ̀run mi ni ibi tí mo ti ń jẹ nìyẹn. So mi ní fi irun mi lẹ̀. Wọ́n lè má tiẹ̀ sọ̀rọ̀, but èmi gan mọ̀ fún rárá mi pé it's not right, torí tí bá ṣe, tí bá rẹ́ lómi tó ń ṣe, báwo ni mo ṣe fẹ́ correct ẹ̀? So get used to my hair. It's my hair, it's my natural hair. And once tó bá ti wà, once it's packed like this, ẹ gbàgbé ẹ o. Mi ò ní tú until maybe about 2 weeks before the time tí bá fẹ́ lọ ṣe. The most important thing ni pé kó clean, kó neat. Kò dẹ̀ sẹ́ni tó máa rírun mi pé o pàdé mi, o rírun mi. Tí n bá lọ ní títì gan, àwọn ọmọ ọjà mú yẹn, ẹlòmíì gan máa wo mi báyìí pé ṣé irun mi? Even níbi iṣẹ́ mi, wọn kì í fẹ́ jẹ́ kí n gbádùn. Ṣé irun mi rèé? Ṣé irun mi rèé? Torí Ṣàṣàlà ẹ béèrè, ṣàṣàlà àwọn tó gbé sister locks nílùú ìtọ́ máa ń pack ẹ̀ torí bó ṣe wà expensive. Ṣàṣà ni dreadlocks àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé. Ṣàṣà ni few people ló ń gbé sister locks níbí báyìí torí ó wọ́n burúkú láti maintain. Ó wọ́n burúkú láti maintain. Àwọn èèyàn kì í sábà gbé. So ẹlẹ́mìí ni mí o, I'm telling you. Ẹ̀rọ àfihàn mi, irun mi ní bó ṣe wà yìí, irun mi ni o. Get used to it o. I'm not gonna change this style until I'm ready to go back to my stylist. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ ṣe, tẹ́ ẹ̀ máa wá ọkùnrin tó máa dó yín fún yín lówó, tẹ́ máa wábi tẹ́ máa fòbù pamọ́ palẹ̀ mọ́ òbò sí, ẹ pé ṣínà kẹ́ ẹ lọ máa talẹ̀ pa fún àwọn okó tó ti sùn, àwọn òbò tí ò gbé fúkẹ́ mọ́. Ẹ pè ṣínà sórí 07025313001, 07025313001. Kẹ́ jẹ́ alágbàtà, kẹ́ lè lo advantage pé orí platform mi mò ń polówó ẹ̀ o. Ó dàárọ̀.